Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 2 oṣù kẹta ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ẹni ọwọ́ ọ̀tún rẹ̀, apá kìíní. Àkọ́sórí wa lárí nínú ìwé Ẹ́sọ́dù orí 17 ẹsẹ̀ 12. Ṣùgbọ́n ọwọ́ kún Mósè, wọ́n sì mú òkúta kan, wọ́n sì fi sí abẹ́ rẹ̀, ó sì jókòó lé e. Árónì àti Húrì sì mú un lé ọwọ́ ró, ọ̀kan lé apá kìíní, èkejì ní apá kejì. Ọwọ́ rẹ̀ sì dúró gan títí ó fi di ìwọ̀ oòrùn. Ẹ́sọ́dù orí 17 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Ẹ́sọ́dù orí 4, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 10 títí dé ẹsẹ̀ 16. Mósè sì wí fún Olúwa pé, Olúwa, èmi kì í ṣe ẹni ọ̀rọ̀ sísọ nígbà àtijọ́ wá, tàbí láti ìgbà tí o ti ń bá ìránṣẹ́ rẹ sọ̀rọ̀, ṣùgbọ́n olóhùn wíwo ni mí àti aláhọ́n wúwo. Olúwa sì wí fún un pé, ta ló dá ẹnu ènìyàn? Tàbí ta ló dá odi, tàbí adití, tàbí aríran, tàbí afọ́jú? Èmi Olúwa ha kọ́? Ǹjẹ́ lọ nísinsìnyí, èmi ó sì pẹ̀lú ẹnu rẹ, èmi ó sì kọ́ ọ lé èyí tí ìwọ ó wí. Òun sì wí pé, Olúwa, èmi bẹ̀ ọ́, rán ẹni tí ìwọ ó rán. Inú Olúwa sì ru sí Mósè, ó sì wí pé, Áárónì arákùnrin rẹ, ọmọ Léfì, kò ha wà? Èmi mọ̀ pé ó lè sọ̀rọ̀ jọjọ, àti pẹ̀lú kíyèsí, ó sì ń bọ̀ wá ìpàdé rẹ. Nígbà tí ó bá sì rí ọ, òun ó yọ̀ nínú ọkàn rẹ̀. Ìwọ ó sì sọ̀rọ̀ fún un, ìwọ ó sì fi ọ̀rọ̀ sí i lé ẹnu, èmi ó sì pẹ̀lú ẹnu rẹ àti pẹ̀lú ẹnu rẹ̀, èmi ó sì kọ́ yín ní èyí tí ẹ̀yin ó ṣe. Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Òun ni yóò sì máa ṣe ògbufọ̀ rẹ fún àwọn ènìyàn, yóò sì ṣe, òun ó máa jẹ́ ẹnu fún ọ, ìwọ ó sì máa jẹ́ bí Ọlọ́run fún un. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ẹni ọwọ́ ọ̀tún rẹ̀. Fún gbogbo ẹni tó di ńlá, ó kéré tán, ẹnìkan sábà máa ń wà tí Ọlọ́run pèsè láti jẹ́ ẹni ọwọ́ ọ̀tún rẹ̀. Fún àpẹẹrẹ, nínú ìwé Ẹ́sọ́dù orí 4 ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 16, nígbà tí Mósè sọ fún Ọlọ́run pé òun kò lè lọ sí Íjíbítì nítorí òun kò lè sọ̀rọ̀ dáadáa, Ọlọ́run yan Árónì láti ràn án lọ́wọ́. Nínú ìwé Ẹ́sọ́dù orí 17 ẹsẹ̀ 8 sí 13, nígbà tí àwọn ará Amálẹ́kì wá kọlu àwọn ọmọ Ísírẹ́lì, Mósè lọ sí orí òkè pẹ̀lú Árónì àti Húrì, ó sì sọ fún Joshua kí ó ṣáájú ogun ní pẹ̀tẹ́lẹ̀. Mósè gbé ọwọ́ rẹ̀ méjèèjì sókè, Ísírẹ́lì sì borí. Ṣùgbọ́n nígbà tí ọwọ́ ń ro, Árónì àti Húrì gbé òkúta fún un láti jókòó lé, wọ́n sì mú un lé ọwọ́ ró. Ní àkókò náà, Joshua ń jà ní pẹ̀tẹ́lẹ̀. Gbogbo àwọn wọ̀nyí ni àwọn ẹni ọwọ́ ọ̀tún sí Mósè. A rí àpẹẹrẹ mìíràn nínú ìwé Jẹ́nẹ́sísì orí 24. Ábúráhámù pe olórí ìránṣẹ́ rẹ̀, ó sì ní kí ó wá aya fún ọmọ òun láàrin àwọn ènìyàn rẹ̀. Olórí ìránṣẹ́ náà ni ẹni ọwọ́ ọ̀tún Ábúráhámù ní ibẹ̀ yẹn. Ó yẹ ẹ̀wẹ̀ kí n ṣe àkíyèsí pé orúkọ náà kò ní í ṣe pẹ̀lú jíjẹ́ ọkùnrin, nítorí obìnrin náà lè jẹ́ ẹni ọwọ́ ọ̀tún sí obìnrin mìíràn. Ẹni ọwọ́ ọ̀tún jẹ́ ẹni tí ó súnmọ́ olórí rẹ̀ pẹ́kípẹ́kí láti mọ ohun tí onítọ̀hún nílò ní gbogbo àsìkò tó sì máa ń yára láti ṣètò rẹ̀. Ó yẹ kí o dá ẹni ọwọ́ ọ̀tún rẹ mọ̀ bí o kò bá tíì ṣe bẹ́ẹ̀. Ẹni ọwọ́ ọ̀tún rẹ lè sọ ohun tí o kò lè sọ fúnra rẹ tàbí ó lè ní ọ̀nà àti gbé ọ̀rọ̀ tí o fẹ́ sọ kalẹ̀ lọ́nà tí yóò gbà yẹni. Ó lè jẹ́ olùgbé ọwọ́ rẹ sókè, ẹni tí yóò ràn ọ́ lọ́wọ́ nígbà tí ọwọ́ bá kún ọ. Irú ẹni bẹ́ẹ̀ ló lè pèsè ohun tí wàá fi jókòó nígbà tí ó bá rẹ̀ ọ́. Ẹni tí ó lè jẹ́ kí ara dẹ̀ ọ́ kódà ní ìrora tìrẹ. Gẹ́gẹ́ bí Joshua, òun ni ẹni tí ó lè jà àwọn ogun rẹ kódà nígbà tí o kò sí níbẹ̀. Ẹni ọwọ́ ọ̀tún rẹ tòótọ́ ni ẹni tí ó ṣe wípé kò ní fi ṣe bí ẹ ti súnmọ́ra pẹ́kípẹ́kí tó, kò ní fi ọwọ́ yẹpẹrẹ mú ọ. Ẹni ọwọ́ ọ̀tún rẹ ni ẹni tí yóò rí ibi tí o kù sí, tí kò sì ní fi ṣe lòdì sí ọ tàbí kí ó máa lọ káàkiri láti sọ fún àwọn ènìyàn nípa àbùkù rẹ. Yóò bò ọ́ gẹ́gẹ́ bí Áárónì àti Húrì ṣe ṣe fún Mósè. Ẹni ọwọ́ ọ̀tún rẹ ni ẹni tí o lè kó gbogbo ohun rẹ lé lọ́wọ́ tí yóò sì dá ọ lójú pé yóò ṣe é bí o ṣe fẹ́ kí ó ṣe é. Mọ̀ dájú pé Ọlọ́run lè fẹ́ kí o ṣe gẹ́gẹ́ bí ẹni ọwọ́ ọ̀tún sí ẹnìkan bákan náà. Kókó inú ẹ̀kọ́ yìí, ẹni ọwọ́ ọ̀tún rẹ. Ẹni ọwọ́ ọ̀tún rẹ jẹ́ ẹni tí ó ṣe é gbáralé, ẹni tí ó ṣe é fọkàn tán, ẹni tí ó lè bá ọ dámọ̀ràn ní tòótọ́, ẹni tí ó lè ràn ọ́ lọ́wọ́ nígbà ìṣòro, ẹni tí ó lè fà ọ́ sókè nígbà tí o bá ṣubú. Ǹjẹ́ ìwọ jẹ́ ẹni ọwọ́ ọ̀tún sí ẹnìkan àbí o ti dá ẹni ọwọ́ ọ̀tún tìrẹ náà mọ̀? Lónìí, gbìyànjú láti gbàdúrà kí Ọlọ́run kó fi ẹni ọwọ́ ọ̀tún rẹ hàn ọ́, kí Ọlọ́run kó sì fi ẹni tí ìwọ náà yóò ṣe ẹni ọwọ́ ọ̀tún fún hàn ọ́ ní orúkọ Jésù. Àmín. Bákan náà, òní ọjọ́ 2 oṣù kẹta ní ọjọ́ ìbí bàbá wa nínú Olúwa tí wọ́n kọ ìwé yìí, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Jọ̀wọ́ gbàdúrà fún wọn tọkàntọkàn. Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ bí o ti ń gbà á fún wọn. Gbogbo àdúrà tí o bá sì gbà fún olùṣọ́ àgùntàn lónìí yóò padà sórí ìwọ náà àti ìdílé rẹ ní orúkọ Jésù. Ọlọ́run yóò fi ẹni ọwọ́ ọ̀tún rẹ hàn ọ́ ní orúkọ Jésù. Àmín. Orin nínú Kristi nìkan.
Kristi nìkan nírètí mi, mọ́lẹ̀ agbára tó rí mi. Mo dúró lé àpáta yìí, kò sí ìjì kan tó lè mì mí. Ìfẹ́ àti lè fi àwọ̀ tó lẹ́rù àti jìnnà. Olùtùnú olóhùn gbogbo, nú ìfẹ́ Kristi mo dúró.
Tí ó bá jẹ́ ìfẹ́ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, jọ̀wọ́ ka Deuteronomy orí 30, orí 31 àti orí 32. Olúwa yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ
Ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.